Tẹ́ ẹ bá ti yọ ṣẹ̀ríà kúrò nínú Islam, kò sí tó ń jẹ́ Islam.
Ẹ̀sìn Ọlọ́run fi hàn wá pé ká kúnlẹ̀ kíyàn haram ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Tó gbogbo eléyìí ẹ lè rí nbomi àfi nínú Islam.
Inú ṣẹ̀ríà ló wà.
Obìnrin ní ó kúnlẹ̀ lórí orúnkún rẹ̀. Eléyìí lásà Yorùbá, àṣà àwọn ọ̀sẹ̀ bọ́ ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Kò sábúrú nínú ká lu obìnrin nínú Islam.
Inú ṣẹ̀ríà ló wà.
Mú ẹ̀rí kan wá ládá tí ń bẹ fẹ́ni tó dárùn gbọ̀n sí.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ọkùnrin pátá tó bẹ́ẹ̀ wọṣọ agbádá lọ́wọ́ ni o, jẹ̀ràbíà lọ́wọ́ ni o, ṣòkòtò lọ́wọ́ ni o, ìrọ̀lọ́wọ́ ni o, tó bẹ́ẹ̀ kọjá kókósẹ̀ rẹ̀, Ọlọ́run ní wò jọba ìkàmọ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Ọba wa fọwọ́ sí pé wọ́n declare holiday ṣẹ̀ṣẹ̀. Holiday táwọn bàbá wa kẹ́tì fi Kùránì pa.
Inú ṣẹ̀ríà ló wà.
President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan.
Inú ṣẹ̀ríà ló wà.
Tẹ́lẹ̀ mi bá tún declare àjọ kan ní pé ìjọba ìlà fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwọn mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé káká.
Àwọn iná ni wọ́n tan Ali lọ sí Iraq ní Kúfà, àwọn náà ní ṣe kú pa.
Inú ṣẹ̀ríà ló wà.
Tánàbí sọ fún wa nípa yíyan, ó ní wípé tó bá lágbára rẹ̀ mọ́jì ọ wá ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Tó bá ti fẹ́ yán dá padà kọ́mọ̀ lè wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Torí pé yíyan yẹn, àrẹ́bí lọ́dún èṣù ní ti máa ń wá ní tiẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ ká máa ṣe bẹ́ẹ̀ dè nínú ìkọ́ṣẹ́ àwọn kèfèrí ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Obìnrin ọmọ wọ jẹ̀lìbáàbù lérí aṣọ tó bá wọ̀ yọ wọ̀ ẹ̀kọ́ tó wà jẹ́nà.
Inú ṣẹ̀ríà ló wà.
Defense yẹn náà ń pè ní jihad. Àfi ká ṣe jihad.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹnìkan tó bá jíjọ́ kan tí ó bá sọ èdè lágbáwá lẹ̀ Yorùbá kò jíire.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sàsí wọn, má bá ya wèrè wọn tí wọn wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Albani Boko Haram lọ́pàá.
Inú ṣẹ̀ríà ló wà.
Imam Jabal Boko Haram lọ́pàá.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn Ọlọ́run fi hàn wá pé ká kúnlẹ̀ kíyàn haram ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Láàbò fílànà láwọ̀ ọ̀gá ayé àwọn Awólọ́wọ̀ ni ilé ńlá ti bá tiwọn jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ẹ̀jẹ̀ máa ń ṣe yẹn pé ẹ kú jùmọ̀, ẹ kú ọ̀la jùmọ̀, ẹ kú ọdún tòní, kò sínú súnà, bídà ni.
Inú ṣẹ̀ríà ló wà. Inú ṣẹ̀ríà ló wà.
Tá a bá wá ń jẹun, ká máa lu ọmọ àka mẹ́ta.
Inú ṣẹ̀ríà ló wà.
Obìnrin tá a ní rí a ní láti jẹ́nà.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú tó yóò fi rí àlìjánnà tó yóò fi rí wọ̀, òun náà ni kò defend Islam.
Inú ṣẹ̀ríà ló wà.
Àdínsì tí wọ́n gbà wá lọ́dọ̀ Aisha yìí pé ànábì fẹ́ wọn lọ́mọ kékeré lọ́mọ ọdún 6.
Inú ṣẹ̀ríà ló wà.
Òun náà ni pé bàbá wa tó kú, bàbá ìṣe mùsùlùmí, àwa Olúwa ti ṣàánú, àwa ti gba Islam. Bàbá bàbá àjẹpọ̀ ń lọ ní gbogbo olóyin àti ìlú bomi, ẹ ní kankan tẹ́ jogún bẹ́ẹ̀ o.
Inú ṣẹ̀ríà ló wà.
Nísẹ́yìn, ìmáàmù ní bàbá ọba o.
Inú ṣẹ̀ríà ló wà.
Mú ẹ̀rí kan wá ládá tí ń bẹ fẹ́ni tó dárùn gbọ̀n sí.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú Islam kò sí tó ní kẹta ṣògo owó.
Inú ṣẹ̀ríà ló wà.
Ní gbogbo àwọn tó ń pè ní alùsùnà wa jamaa, òun ni wọ́n wá máa ń tẹ̀lé, tó yá pé inú tíra wọn yìí, ibi tí wọ́n ti gbé ìdájọ́ pípa rẹ̀ wá bẹ́ẹ̀, ó lé ní 100.
Inú ṣẹ̀ríà ló wà.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí àìsàn ọmọlẹ́yìn ọ̀nà.
Inú ṣẹ̀ríà ló wà.
When Muslims go and conquer the adjacent country, the Prophet says, the first thing you do is call them to Islam. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation.
Inú ṣẹ̀ríà ló wà. Inú ṣẹ̀ríà ló wà.
But the ruling is for Sharia. If they refuse, then
Inú ṣẹ̀ríà ló wà.
Lúdò kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí máa ta lúdò.
Inú ṣẹ̀ríà ló wà.
Yìí tá à ń sọ nípa àwọn yìí. Lákọ̀ọ́kọ́, ẹ̀kọ́ lọ́mọ wípé àwọn yìí, àwọn ní wọ́n pa Umar radiyallahu anhu.
Inú ṣẹ̀ríà ló wà.
Àwọn yìí ní wọ́n ṣekú pa Uthman radiyallahu anhu.
Inú ṣẹ̀ríà ló wà.
Fìkìfìkì bá mú yàn, abẹ́ni tí asma mú, táwọn oògùn tí wọ́n máa ń fà sí mú, tí wọ́n máa ń fín sọ́nà fún, tá a lè máa lò, tó o bá lò ó lè ba sùyàmù ẹ jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Àkókò àti sọ fún kẹ̀lẹ̀bẹ̀, ó máa ń ba sùyàmù jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹnikẹ́ni tó bá gbé kẹ̀lẹ̀bẹ̀ mi kọ́ máa kó ti ba sùyàmù rẹ jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Àwọn Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ dákun, ẹ àtẹwálà nẹ́bí fọmọdún 7.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ máa sáré lọ wo bọ́ọ̀lù ìmọ̀tọ́kọ̀ pẹ̀lú Chelsea, kí lọ́kọ̀ pẹ̀lú ẹ̀ wọ́n ti pè Bayern Munich.
Inú ṣẹ̀ríà ló wà.
Even ọmọ yín tó ń lo big phone kẹ́yìn òbí ẹ wá lọ tán sọ́dẹ̀, ọmọ yóò gbéraga sí yín o.
Inú ṣẹ̀ríà ló wà.
Fọkìtò lè mushriki, gbogbo ẹlẹ́bọ̀ ẹ máa pa wọ́n lọ.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo tẹ́ máa ń ṣe yẹn pé ẹ kú jùmọ̀, ẹ kú ọ̀la jùmọ̀, ẹ kú ọdún tòní, kò sínú súnà, bídà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
In Islam, it is not up to you to embrace Islam and then apostatize.
Inú ṣẹ̀ríà ló wà.
Because we have rules and regulations.
Inú ṣẹ̀ríà ló wà.
You don't want to accept Islam from the beginning? Don't. Remain in your religion. But to come and accept Islam and then leave Islam, this is a crime that is the cardinal sin.
Inú ṣẹ̀ríà ló wà.
Àfa àti yín ṣoògùn.
Èmi ṣoògùn tèmi.
Inú ṣẹ̀ríà ló wà.
Iná tẹ̀. Iná kéèyàn máa gbọ́ music èèyàn wọ̀ náà.
Inú ṣẹ̀ríà ló wà.
Ǹjẹ́ ọmọ pàmòlà tó ń wòye wò dáadáa, gbẹ̀gì àti ewédú ni màmá tó kàn bẹ́ẹ̀ nú ẹ̀ tó o bá fi síbi jẹ́ bóyá torí gbógbóná àbọ̀fẹ́ sáfẹ́ bọ́ bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ ọ̀dí káfíìrì.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ẹni bá kú sínú Christianity ló lè wọ náà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Judaism, ẹni bá kú sínú ẹ̀sìn Júù ló lè wọ náà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹni bá kú sínú ṣẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà, Ọlọ́ni fi nari jahannam, Ọlọ́ni iná jahannama ń retí wọn.
Inú ṣẹ̀ríà ló wà.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde Láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nigeria is a secular state, so gbogbo yẹn ẹ má gbẹdẹ́bí, ẹ má gbẹdẹ́bí, kò lọ sálàáfíà.
Inú ṣẹ̀ríà ló wà.
Wọ́n ní tí ọmọ tó bá lòun ṣe Islam, tí bàbá lè kọ́ lọ́mọ àbí ìyá tí wọ́n lè kọ́ lọ́mọ? Àwọn kan ní pé ẹ kọ́ lọ́mọ àbẹ́ kọ́ lọ́mọ, tó bá ti lóun ṣe Islam mọ́, kò sí relationship kankan mọ́ láàrin yín àti ẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú òfin ṣẹ̀ríà, tí wọ́n bá fi ẹ̀sùn pé ìwọ ò fipá bọ́ọ̀n lò, tí wọ́n bá fi kàyàn, yóò lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Tí ò bá rí ẹlẹ́rìí mẹ́rin mú wá, yóò jẹ gba 80.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo sọ́dọ̀ tí lè ké ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yẹ̀bọ̀n.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun.
Inú ṣẹ̀ríà ló wà.
Ká máa tẹ̀, ká máa dọ̀bálẹ̀, ká máa rùkú, kò sínú ẹ̀sìn wa.
Inú ṣẹ̀ríà ló wà.
Ebi àdébí sọ pé gbogbo ọmọdé ẹ bá bí ẹ, gbogbo ọmọdé ẹ bá bí pátápátá ẹ, nínú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yẹn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú ogun, bí yẹn ṣe máa wẹ̀dù.
Inú ṣẹ̀ríà ló wà.
Àti bí yẹn ṣe máa sòtì.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ dákun, mùsùlùmí nìkan lọ́mọ ìyá mùsùlùmí.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹlẹ́bọ kì í ṣọmọ ìyá wa o.
Inú ṣẹ̀ríà ló wà.
Kírísítẹ́nì ò ṣọmọ ìyá wa o.
Inú ṣẹ̀ríà ló wà.
Why is it that the poorest parts of this country are the Muslim parts? Why is it that in a state that started Sharia in 1999 is not the one that is the most educated state? In fact, how come that in that state in 2017, only 24 children got 5 credits in secondary school?
Number one, Sharia law is not compatible with Western civilization.
Ọ̀yà kan wà ń bẹ tó ti pé kò sọ pé ẹgbẹ́ra yín lẹ̀ báyìí lọ́ba ìjà ń pè ẹja.
Inú ṣẹ̀ríà ló wà.
Faqtulul mushriki, gbogbo ẹlẹ́bọ ẹ máa pa wọ́n lọ.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú Islam, gbígbẹ̀san sójú ọ̀nà ni.
Ojú ọ̀nà ni o.
Akramakumullah.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú àwọn àdádálẹ̀ náà ní kókó okún kẹ́ péjọ kẹ́ ẹlẹ́nsàdúrà fún àdádálẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹgbẹ́ alágbájá ṣẹ̀mí, mo yáfi ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ yáfi o.
Inú ṣẹ̀ríà ló wà.
Àwa mùsùlùmí nìkan la ní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́nu kí a máa mọ̀ pé yóò ṣe òfò.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn Christianity ńkọ́? Kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn ìbílẹ̀ kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn àwọn tó ń bọ̀ náà kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ọlọ́run inna dina inda Allah al-Islam. Ọlọ́run Islam nìkan òun náà lẹ̀sìn wọn Ọlọ́run.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹni tó bá lóun ṣe Islam ma tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o. Àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ò lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ńgbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sọ́n lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá a mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsì. A ní mú tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé ò ní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, eléyìí tí Imam al-Bukhari àtàwọn míì gbé jáde, Anabi ni man baddala dinahu faqtuluhu. Ẹnikẹ́ni tó bá ti pa Ìsìlámù rẹ̀ dà tó lòun ṣe má ẹ pa. Òfin Allah. Àyò sí láti sọ pé mo rí pé ò pé mi, mo ti filẹ̀. Bí ọba pé ọ, wọn náà pé pé kọ́ wà láyé, wọ́n pa ọ ní òfin.
Ṣé ẹ ti rí nsìn pé irọ́ ló máa ń pẹ́? Irọ́ ńgbà mi ó máa ń pẹ́ bọ̀, òótọ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè yí òótọ́ pé kinní yìí pé báyìí ni, ó máa padà hàn pé òótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìs àtàyà Àlùkùránì mo ti mú wá láti fi ṣẹ̀rí pé ẹni tó bá fi Ìsìlámù lẹ̀, ó tọ́ sí pé kán pa. Ṣùgbọ́n gbogbo nǹkan táwọn mùsùlùmí yẹn ń sọ láti bí ọdún bíi mélòó ń gbà yẹn, òun ni wípé irọ́ ni, à ń parọ́ mẹ́sì àwọn ni ẹ̀sà àwọn sọ bẹ́ẹ̀. In fact, mo rí àwọn Kírísítẹ́nì mi gbà yẹn gan tó máa sọ pé ṣe là misinterpret ìwé àwọn mùsùlùmí náà. A ti gbọ́ ọ lẹ́nu àfáyín sìn tó ń sọ wípé ẹni tó bá fi Ìsìlámù lẹ̀ pé pẹ́pa ló yẹ kán pa. In fact, ọjọ́ tó bá fẹ́ wọnú ẹ̀ gan lọ́kọ́ ti máa sọ pé bó ṣe ń wọ yìí o, òfin tó gbà lẹ́nu ni pé tó bá ti filẹ̀ kan pa ẹ́. So mo wá expect kí àwọn tó ń pè wá lópùrọ̀ ń gbà yẹn sìn kó tó wá jáde, kó wá refute nǹkan tí bàbá yìí sọ wípé irọ́ lòun náà pa. Ẹ̀yin èèyàn wa, mo sọ fún yín pé ẹgbẹ́ òkùnkùn òun nìkan tí wọ́n ń pè ní ẹ̀sìn Islam. Ẹ kúrò nínú ẹ̀ kẹ́ bá lè rí ìyè nínú Kristi Jésù. Àsìkò yìí dẹ̀ lẹ lè kúrò. God bless you.
Olúwa ti ṣàdéhùn wípé gbogbo apáta, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà, àti ọmọ àlìjẹ́nà àtọmọ aná, kò sẹ́ni tí náà ní fọwọ́ bà. Olúwa ní wa in minkum.
Illa wariduha kana ala rabbika hatman maqdiya. Kò sí ẹnìkan nínú yín o, àfi kó jẹ́ pé yóò wọ náà jahannam. Olúwa dákun là wá, Olúwa dákun ṣàánú wa. Kò sí ẹnìkan nínú yín, wa in minkum, kò sẹ́nìkan nínú yín, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ kèfèrí, illa wariduha, àyàfi kó jẹ́ pé yóò wọ iná o. Kana ala rabbika hatman maqdiya, dandan lélẹ́yìí jẹ́ tolú ẹlẹ́dàá rẹ̀ tó ṣe ní dandan lórí ara rẹ̀, tó sì ní yó ṣẹlẹ̀, kò ní ṣàìṣẹ.
Ó yẹ kí ìjọba kí wọ́n invite àáfàá yìí. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ sáré wo fídíò yìí.
Ìdí jẹ́ Boko Haram.
Ìdí jẹ́ Boko Haram.
Àwọn tí wọ́n dúró nídùú wípé book, ìwé kíkà.
Ìwé kíkà.
Haramu ni.
Haramu ni.
Kí ló dé wọ́n wí bẹ́ẹ̀?
Kí ló dé wọ́n wí bẹ́ẹ̀?
Ìwé kíkà.
Ìwé kíkà.
Òun ni ó máa kọ ẹ̀yin mùsùlùmí òdodo sí gbogbo nǹkan tí Ọlọ́run ọba kọ ojú mùsùlùmí sí. Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere. Fá tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé. Láwọn tá a wíwọ̀n yìí.
Ọlọ́run láwọn tá a wíwọ̀n yìí.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń pa òfin èmi Ọlọ́run ọba wọn mọ́.
Àwọn tí wọ́n ń pòfin mímọ́.
Àwọn tó ṣe pé bẹ́ẹ̀ mi náà ń bá ń rí wọn láàrin ara ayé, àwọn lèmi gan ń wò mára ayé láàrin òjò káwọn kúrò láyé.
Now, ẹ̀yin náà ẹ máa gbọ́, point méjì ló jẹ́ point tó léwu tí àáfàá yìí sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́, ó ní àwọn Boko Haram, àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere ni wọ́n. Gbogbo alámọ̀ iṣẹ́ ibi tí àwọn Boko Haram ti ṣe lórílẹ̀‐èdè wa, gbogbo alámọ̀ yẹ ẹ̀mí tí wọ́n ti rán lọ sí ọ̀run. Kẹ́nìkan wá jáde kó ní òun jẹ́ èèyàn Ọlọ́run, kó wá máa yan àwọn èèyàn bẹ́ẹ̀ wípé èèyàn Ọlọ́run ni wọ́n. Definitely wọ́n support nǹkan táwọn people yẹn ń ṣe nìyẹn. Ọmọ wo lẹ́wà máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ lọ ní etí ẹ̀ nílé kéwú tẹ́ ẹ kó jọ, tí ọmọ yẹn náà ò ní gbèrò láti join irú àwọn ẹgbẹ́ burúkú bẹ́ẹ̀ lẹ́yìn wọ́ọ̀la? Ṣé tí wàá rí i pé ẹ̀sìn wa yìí ó ń ṣe àkóbá fún ètò àlàáfíà orílẹ̀-èdè yìí pẹ̀lú nǹkan tó ń jáde lẹ́nu àwọn àfáà mi? Lọ́nà kejì ẹ̀wẹ̀, bàbá ẹ̀ tó sọ wípé ìwé kíkà haramu ni, pé ọ̀nà láti kọ ẹ̀yìn sí Ọlọ́run ọba nínú ẹ̀sìn àwọn ni. So ọmọ wo ni ẹ máa sọ ọ̀rọ̀ ilé tí ẹ̀ nílé kéwú tó máa wù ú láti kàwé mọ́ lẹ́yìn wọ́ọ̀la? So ìwọ òbí tó rò wípé ó yẹ kọ́mọ ẹ̀ náà di lọ́ọ̀yà, kó di governor, president, minister, senate, rep member, House of Rep member, linguist, philosopher, psychologist, nurse, doctor, àtàwọn other lawyer, I mean teacher, lecturer, àtàwọn other professions. Just with this kind of a statement tí máa yìí uttered, sọmọ yẹn á lè ṣé á lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀mọ́ lọ́la? So àwọn ọmọ bẹ́ẹ̀ á lè bẹ́gbẹ́ pé, because most of àwọn tí à ń wò yìí, láàrin lecture tí wọ́n ń kọ́ àwọn followers wọn nídìí ẹ̀sìn ni wọ́n ti ń sọ, kì í ṣe ní yàrá wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni wọ́n tẹ̀ tó máa ń sọ nílé kíw náà. So ọmọ tí ẹ wá ń sọ wípé ìwé ò dá létí ẹ̀ sà mà, báwo ló ṣe fẹ́ bẹ́ ẹgbẹ́ pé lẹ́yìn wọ́la? Ẹ wo nǹkan tí bàbá wa yìí, bàbá yìí, former CBN governor yìí sọ. Ó ní àwọn state tí òṣì àti ìṣẹ́ ti pọ̀ jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn Muslim states ni tí wọ́n dẹ̀ adopt Sharia. Kí ló fà? Àwọn ọmọ òkọ́ṣẹ́, wọn kàwé, ẹ kàn ní kí wọ́n lọ máa kọ́ Arabic language. After tí wọ́n parí Arabic language yẹn, kì í ṣe pé wọ́n fi ríṣẹ́ sí bank, wọ́n fi ríṣẹ́ sí teaching, wọ́n fi ríṣẹ́ sí teaching job. Kò sí nǹkan tó wọ́n fi ṣe ju pé kankan máa àwọn máa wá ibi oníkòmọ̀ kiri. Wọn ní àwọn wá àwọn tó máa ṣèkó mọ, tó máa sanwó mọ́gọ̀ fún wọn, àwọn máa wá oko lókùn tí wọ́n pè wọ́n sí. So tí wọn bá ti wá rí gbogbo nǹkan yẹn ṣe dáàlọ́ dẹ́pẹ́ lókè ọ̀yà lẹ́nìí, ẹ wo àwọn agbésùmọ̀mí, ó ti di nǹkan táwọn kan wílì lọ́n join. Wọ́n ṣàjẹ́ wọn survive. Wọ́n ní àwọn òbí mi gan tí wọ́n encourage àwọn ọmọ láti join ẹ̀ pàtí wọ́n ní means of survival ni. So ara nǹkan táwa fi ń sọ̀rọ̀ lélẹ̀, kì í ṣe pé mo kórìíra ẹ̀sìn mi ní kí ẹni tó fẹ́ ṣe ẹ̀sìn má ṣe ẹ̀sìn, owó náà owó náà ìṣòro ayé ẹni. Ṣùgbọ́n àwọn ò fẹ́ kẹ́ mú ayé nira gbé fún wa àti fún àwọn ọmọ wa lẹ́yìn wọ́ọ̀la, because tẹ́ bá ń gbìngbìn kùnkùn sí ọkàn àwọn ọmọ yín nílé kéwò, a fẹ́ káwọn ọmọ tí ń fún àwọn ọmọ tiwa ní wàhálà lẹ́yìn wọ́ọ̀la. So a fẹ́ kí ẹ múlé ayé nira gbé fún wa tàbí káwọn ọmọ yín múlé ayé nira gbé fún àwọn wa. Reason ẹ̀ kì í ṣe pé èmi kò rẹ̀ ẹ̀sìn, kò sí ètò kàn mí. Ṣùgbọ́n níbi tí ayé dé dúró yìí, táwọn China tí Nàìjíríà náà ń gbìyànjú láti compete pẹ̀lú China, America yìí, kẹ́nìkan wá ń jáde wípé ìwé ò dá, ó dẹ̀ jẹ́ cleric.
Bẹ́ẹ̀ náà ni bọ̀bọ̀ tó máa ń gbé láwà níyẹn náà sọ pé irọ́ ni wọ́n ń pa, ìwé ò tà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Irú mentality wo nìyẹn? Ẹ dá mi lóhùn. Àdèbẹ́ kó lè dé wa ga, káwọn ọmọ wa náà dé nǹkan kọ́ ni máa kọ́ mi pẹ̀lú àwọn advanced countries. Ẹ̀yin wọ́n condemn education inú ẹ̀ já sọ̀rọ̀. Ẹ̀yin bàbá yìí, even wọ́n mùsùlùmí tó ń gbọ́ mi, tó fẹ́ kọ́mọ ẹ̀ náà jẹ́ ọmọ alálùbáríkà, kọ́mọ ẹ̀ jẹ́ èèyàn jọ, ṣerú wáàsí yẹn ṣe é gbọ́? So ṣe é gbọ́? No. So mi ì kórìíra anybody, mi ì kórìíra ẹ̀sìn kankan. Ẹ jọ, kì í ṣe pé mo kórìíra ẹ̀sìn ajuwa ṣe. This is Adomade, bye for.
Tẹ́ ẹ bá ti yọ ṣẹ̀ríà kúrò ní Islam, kò sí tó ń jẹ́ Islam.
No, ẹ má ti sọ̀rọ̀. Ó ní àwọn kankan tí màá fẹ́ kẹ́ farabalẹ̀ wò. Wọ́n ní tá bá ti yọ sharia kúrò nínú ẹ̀sìn wa yìí, ẹ̀sìn kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn mùsùlùmí mọ́. Ok, kí wá ní àwọn nǹkan tó rọ̀ mọ́ sharia gẹ́gẹ́ bí nǹkan táwọn àfa wa sọ? Màá máa mú fọ́nrán yẹn wá ní kọ̀ọ̀kan. Ó yá, ẹ máa wò báyìí ní sísẹ̀ntẹ̀lé.
Olùjẹ́ pé tó bá bú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìdájọ́ rẹ̀ inú ìyàtọ̀ ayé tí ó jẹ́ ni kí wọ́n pa. So wọ́n bá bú ànábì, àbíkẹ́ yóò kú rẹ̀ ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Lóòótọ́, ànábì fẹ́ Aisha lọ́mọ ọdún 6. Lóòótọ́ sì ni pé ọmọ ọdún 9 ló tó wọlé tọ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Àdìsí yìí nìsín báyìí, ó ń dúró fún àwọn tó ń bú ànábì. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọ́n.
Inú ṣẹ̀ríà ló wà.
Kódà ànábì sọ pé ká pa àwọn kan, kódà tí wọ́n bá sọ kàbá, ẹ pa.
Inú ṣẹ̀ríà ló wà.
Mùsùlùmí làwa la ìṣe kúnlẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Mùsùlùmí làwa la ìṣe dọ̀bálẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn Ọlọ́run fi hàn wá pé ká kúnlẹ̀ kíyàn haram ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Obìnrin ni ó kúnlẹ̀ lórí orúnkún rẹ̀. Eléyìí lásà Yorùbá, àṣà àwọn ọ̀sẹ̀ bọ́ ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Kò sáburú nínú ká lu obìnrin nínú Islam.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ọkùnrin pátá tó bẹ́ẹ̀ wọṣọ, agbádá lọ́wọ́ ni o, jẹ̀ràbíà lọ́wọ́ ni o, ṣòkòtò lọ́wọ́ ni o, ìrọ̀lọ́rọ́ ni o, tó bẹ́ẹ̀ kọjá kókósẹ̀ rẹ̀, Ọlọ́run ní wò jọba ìkàmọ́.
Inú ṣẹ̀ríà ló wà.
President General Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan.
Inú ṣẹ̀ríà ló wà.
Tẹ́lẹ̀ mi bá tún declare àjọ kan ní pé ìjọba ìlà fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, ní tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé káká.
Inú ṣẹ̀ríà ló wà.
Tá a bá wa ń jẹun, ká máa lu ọmọ àka mẹ́ta.
Inú ṣẹ̀ríà ló wà.
Inú tó yóò fi rí àlìjánnà tó yóò fi rí wọ̀, òun náà ni kò defend Islam.
Inú ṣẹ̀ríà ló wà.
Àdíìsì tí wọ́n gbà wá lọ́dọ̀ Aisha yìí pé ànábì fẹ́ wọn lọ́mọ kékeré, lọ́mọ ọdún 6.
Inú ṣẹ̀ríà ló wà.
Òun náà ni pé bàbá wa tó kú, bàbá yìí ṣe mùsùlùmí. Àwa Olúwa ti ṣàánú, àwa ti gba Islam. Bàbá ọba àjẹkùn ló ní gbogbo ìlú yín àti ìlú bomi, ẹ ní nǹkan kan tẹ́ jogún bẹ́ẹ̀ o.
Inú ṣẹ̀ríà ló wà.
Gómìnà ọmọ wọ jẹ̀lìbáàbù lérí aṣọ tó bá wọ̀, yóò wọ ẹ̀kọ́ tó wà jẹ́nà.
Inú ṣẹ̀ríà ló wà.
Defense yẹn náà ń pè ní jihad. Àfi ká sí jihad.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹnìkan tó bá jíjọ́ kan tí ó bá sọ èdè lágbáwá lẹ̀ Yorùbá kò jíire.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sàsí wọn, má bá ya wèrè wọn tí wọ́n wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Albani Boko Haram lọ́pàá.
Inú ṣẹ̀ríà ló wà.
Imam Jabari Boko Haram lọ́pàá.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn Ọlọ́run fi hàn wá pé ká kúnlẹ̀ kíyàn haram ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Láàbò fílànà láwọ̀ ọ̀gá ayé àwọn Awólọ́wọ̀ ni ilé ńlá ti bá tiwọn jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ìtẹ́ máa ń ṣe yẹn pé ẹ kú jimá, ẹ kú ọlá jimá, ẹ kú ọdún tòní, kò sínú súnà, bídà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Nísẹ́yìn, ìmáàmù ní bàbá ọba o.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú Islam kò sí tó ní kẹ́ bá ṣògùn owó.
Inú ṣẹ̀ríà ló wà.
Ní gbogbo àwọn tó ń pè ní alùsùnà wa jamaa, òun ni wọ́n wá máa ń tẹ̀lé, tó yá pé inú tíra wọn yìí, ibi tí wọ́n ti gbé ìdájọ́ pípa rẹ̀ wá bẹ́ẹ̀, ó lé ní 100.
Inú ṣẹ̀ríà ló wà.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí, àyè sọmọlẹ́yìn ọ̀nà.
Inú ṣẹ̀ríà ló wà.
When Muslims go and conquer the adjacent country, the Prophet says, the first thing you do is call them to Islam. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation.
Inú ṣẹ̀ríà ló wà. Inú ṣẹ̀ríà ló wà.
But the ruling is for Sharia. If they refuse, then
Inú ṣẹ̀ríà ló wà.
Ludo kò lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí máa ta ludo.
Inú ṣẹ̀ríà ló wà.
Tánàbí sọ fún wa nípa yíyan, ó ní wípé tó bá lágbára rẹ̀, mọ́jì ọ wá ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Tó bá ti fẹ́ yán, dá padà kọ́mọ̀ lè wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Torí pé yíyan yẹn, àrẹ́bí lọ́dọ̀ èṣù ní ti máa ń wá ní tiẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ ká máa ṣe bẹ́ẹ̀ dè nínú ìkọ́ṣẹ́ àwọn kèfèrí ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Faqtulu lil mushriki, gbogbo ẹlẹ́bọ ẹ máa pa wọ́n lọ.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú Islam, gbígbẹ̀san sójú ọ̀nà ni.
Ojú ọ̀nà ni o.
Akramakumullah.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú àwọn àdádálẹ̀ yìí náà ní kókó okún kẹ́pẹ́jọ kẹ́ ẹlẹ́nsàdúrà fún àdádálẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹgbẹ́ alágbájá ṣẹ̀mí, mo yáfi ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ yáfi o.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ńkọ́? Kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn ìbílẹ̀ kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀sìn àwọn tó ń bọ̀ náà kìí ṣẹ̀sìn.
Inú ṣẹ̀ríà ló wà.
Ọlọ́run inna dina inda Allah al-Islam. Ọlọ́run Islam nìkan òun náà lẹ̀sìn wọn Ọlọ́run.
Inú ṣẹ̀ríà ló wà.
Fìkìfìkì bá mú yàn, abẹ́ni tí asthma mú, táwọn oògùn tí wọ́n máa ń fà sí mú, tí wọ́n máa ń fín sọ́nà fún, tá a lè máa lò, tó o bá lò ó lè ba sùyàmù ẹ jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Àkọ́kọ́ àti sọ fún kẹ̀lẹ̀bẹ̀ Ó máa ń ba sùyàmù jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹnikẹ́ni tó bá gbé kẹ̀lẹ̀bẹ̀ mì, kó máa kó ti ba sùyàmù rẹ̀ jẹ́.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ dákun, ẹ pàtẹ wàhálà nẹ́bí fọmọdún 2.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ máa sáré lọ wo bọ́ọ̀lù ìmọ̀tọ́kọ̀ pẹ̀lú Chelsea, kí lọ́kọ̀ pẹ̀lú ẹ̀ wọ́n ti pè Bayern Munich.
Inú ṣẹ̀ríà ló wà.
Even ọmọ yín tó ń lo big phone, kẹ́yìn òbí ẹ wá lọ tán sọ́bẹ̀, ọmọ yóò gbéraga sí yín o.
Inú ṣẹ̀ríà ló wà.
In Islam, it is not up to you to embrace Islam and then apostatize.
Inú ṣẹ̀ríà ló wà.
Because we have rules and regulations.
Inú ṣẹ̀ríà ló wà.
You don't want to accept Islam from the beginning? Don't. Remain in your religion. But to come and accept Islam and then leave Islam, this is a crime that is the cardinal sin.
Inú ṣẹ̀ríà ló wà.
Iná tẹ̀. Àyìnbá kéèyàn máa gbọ́ music, èèyàn wọ̀ náà.
Inú ṣẹ̀ríà ló wà.
Ǹjẹ́ ọmọ pàmòlà tó ń wòye wò dáadáa, gbẹ̀gì àti ewédú ni màmá tó ká ń bẹ nú ẹ̀ tó o bá fi síbi jẹ́ bóyá torí gbógbóná àbọ̀fẹ́ sáfẹ́ bọ́ bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ ọ̀dí káfíìrì.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo ẹni bá kú sínú Christianity ló lè wọ náà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Judaism, ẹni bá kú sínú ẹ̀sìn Jew ló lè wọ náà ni.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹni bá kú sínú ṣẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà, Ọlọ́ni fi nari jahannam, Ọlọ́ni iná jahannama ń retí wọn.
Inú ṣẹ̀ríà ló wà.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nigeria is a secular state, so àwọn gbogbo yẹn ẹ má gbẹdẹ́bí, ẹ má gbẹdẹ́bí, kò lọ sálàáfíà.
Inú ṣẹ̀ríà ló wà.
Wọ́n ní tí ọmọ tó bá lòun ṣe Islam, tí bàbá lè kọ́ lọ́mọ àbí ìyá tí wọ́n lè kọ́ lọ́mọ. Àwọn kọ́ ni pé ẹ kọ́ lọ́mọ àbẹ́ kọ́ lọ́mọ, tó bá ti lóun ṣe Islam mọ́, kò sí relationship kankan mọ́ láàrin yín àti ẹ̀.
Inú ṣẹ̀ríà ló wà.
Nínú òfin ṣẹ̀ríà, tí wọ́n bá fi ẹ̀sùn pé ìwọ ò fipá bọ́ǹ lò, tí wọ́n bá fi kàyàn, yóò lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá.
Inú ṣẹ̀ríà ló wà.
Tí ò bá rí ẹlẹ́rìí mẹ́rin mú wá, yóò jẹgba 80.
Inú ṣẹ̀ríà ló wà.
Gbogbo sọ́dẹ̀ tí lè dé ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yẹ̀bọ̀n.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun.
Inú ṣẹ̀ríà ló wà.
Ká máa tẹ̀, ká máa dọ̀bálẹ̀, ká máa rùkú, kò sínú ẹ̀sìn wa.
Inú ṣẹ̀ríà ló wà.
Ebi àdébí sọ pé gbogbo ọmọdé bá bí ẹ, gbogbo ọmọdé bá bí pátápátá ẹ, inú ẹ̀kọ́ tẹ́ gbọ́dọ̀ kọ́ tó jọ̀rọ̀ yà láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú oògùn, bí ẹ̀ ṣe máa wẹ̀dù.
Inú ṣẹ̀ríà ló wà.
Àti bí ẹ̀ ṣe máa sòtì.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹ dákun, mùsùlùmí nìkan lọ́mọ ìyá mùsùlùmí.
Inú ṣẹ̀ríà ló wà.
Ẹlẹ́bọ kì í ṣọmọ ìyá wa o.
Inú ṣẹ̀ríà ló wà.
Kírísítẹ́nì ò ṣọmọ ìyá wa.
Inú ṣẹ̀ríà ló wà.
Now, òfin 10 nínú Bíbélì lè tá ń pè ní òfin Mósè. Ẹ wá compare pẹ̀lú nǹkan tí àwọn àáfàá wa sọ pé ó rọ̀ mọ́ ṣàríà táwọn fẹ́ gbé wá. Èwo gan ló máa múlé ayé rọrùn nínú méjèèjì? Èwo gan lẹ́wọ̀ pé ó pè fún ìbẹ̀rù Ọlọ́run ọba nínú méjèèjì? So nígbà tí ẹ̀yin ní ṣàríà ní kọ́mọ má bọ̀wọ̀ fún òbí mọ́, ṣàríà ní ẹni tó bá ti gbé kẹ̀lẹ̀bẹ̀ mì, ọ̀run iná ló ń lọ. Ṣàríà ní ẹni tó bá ti yán, wàhálà ni. Ṣàríà ti yín sọ wípé ẹni tó bá ti ní DSTV, wàhálà ni. Ṣàríà ti yín gbogbo nǹkan tó dáa tó dáa lòún takò. Ṣé ti rí wípé ó máa mú ilé ayé dàrú ni? Ẹ wá wo gbogbo countries tó ń practice ṣàríà lè ní, kò sí lè tó ní àlàáfíà. Ẹ tún wá wo gbogbo state tó ń practice ṣàríà ní gbogbo Nàìjíríà lẹ́ni, kò sí eléyìí tó ní àlàáfíà. Kódà kò sí eléyìí tí wọ́n nígbé ayé tó dẹrùn níbẹ̀. Ẹ̀gbọ́n nǹkan tí former CBN governor sọ.
Why is it that the poorest parts of this country are the Muslim parts? Why is it that in a state that started Sharia in 1999 is not the one that is the most educated state? In fact, how come that in that state in 2017, only 24 children got 5 credits in secondary school?
So wọ́n wá fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá, inú wọ̀ kan wá ń dùn, wọ́n wá ń sẹ Allahu Akbar. A ò fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá torí àfẹ́kẹ́ sọlẹ̀ Yorùbá di Borno, àfẹ́kẹ́ sọ di Nasarawa, àfẹ́kẹ́ sọlẹ̀ Yorùbá da Iran, àfẹ́kẹ́ sọ di Afghanistan, àfẹ́kẹ́ sọ di Iraq. So àwa àní gbà. Mo dẹ̀ fún ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá lálùbáríkà, kò yẹ kó gbarú nǹkan bẹ́ẹ̀. Ẹ encourage àwọn ọmọ yín kí wọ́n lọ kọ́ ìwé, báwọn náà ṣe máa soríde, wọ́n ṣe máa jẹ́yàn. Ẹ encourage wọn, bá ṣe máa bá nǹkan tí àwa kan tá gbogbo ọjọ́ wa ronú bí àwùjọ ṣe máa dá, báwọn ṣe máa bàjẹ́. Ṣàríà tí ní ká máa kọ́ àwọn ọmọlẹ́kẹ́ bá ṣe ń yìnbọn, bá ṣe máa gbẹ̀mí ọmọ ènìyàn. Ṣé ẹ̀sìn tẹfẹ́ káwa? In fact, ó ní mo kàn ní kí wọ́n á ní o kẹ́ni mo reason tá a fi sọ pé àfẹ́ ṣàríà. Bá a ṣe ń gbé ìgbà ayé ìdẹ̀rùn nílẹ̀ Yorùbá, ó ti da. Ẹ ti gbàgbé wípé nílẹ̀ Yorùbá láti máa rí bàbá máa jẹ́ mùsùlùmí, ìyàwó máa jẹ́ kìrìsìtẹ́nì, àwọn ọmọ máa rí tó ṣe kìrìsìtẹ́nì tó ṣe mùsùlùmí, ìdílé dẹ̀ wà ní àlàáfíà. Ṣùgbọ́n tí ṣàríà bá ti dé nsìn, irú ìdílé bẹ́ẹ̀ wọ́n lè ní ìyàwó yẹn bó ṣe ń ṣe ẹ̀sìn mí yẹn, ṣàríà ní àwọn ògbà. Àwọn ọmọ bó ṣe ń sẹ̀yìn tó wọ̀n yẹn, ṣàríà máa nínú àwa di pé ìdílé máa wá yapa síra wọn. Nílẹ̀ Yorùbá, mo á ní ọ̀rẹ́ mùsùlùmí, a máa jọ sọ̀rọ̀, a máa jọ ṣe. Tí ṣàríà bá ti dé, wọ́n á ní lábẹ́ òfin ṣàríà kò gbọ́dọ̀ kí mi mọ́. Nílẹ̀ Yorùbá, àwọn cousins mi kan wà tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n. Tí ṣàríà bá ti dé, wọ́n á ní àgbọ̀dọ̀ wọn gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ mọ́, wọn ní wá sí family meeting mọ́, wọn tá a máa lágbolé wọn ní dá sí wọn. Ẹ wá ní ká gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè nílẹ̀ Yorùbá? No, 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 àgbà èmi dẹ̀bi pé ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ Yorùbá lálùbáríkà, harrison pẹ̀lú nǹkan táwa ń sọ, kì í ṣe pákó rẹ̀ sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ló máa gbé nínú àlàáfíà àti ìrẹ́pọ̀ báyìí, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn ìbílẹ̀, kí gbogbo wa ṣe ń dunnú síra wa yìí ó pè o.
Mo máa ń lọ sí ilé yá dáadáa. Táwọn ọ̀rẹ́ mi bá dẹ̀ ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ wọn, táwọn bá pè mí, I go there, mi ní ìṣòro. So bá jẹ́ jáwa Kìrìsìtẹ́nì náà ni gbogbo àjọ ń sìpọ̀. So mo náà, so kí ni ẹ̀yin bàbá rí sí? Ṣé ẹ fọwọ́ sí sàríà àbí ẹ fọwọ́ sí? Ẹ fi hàn lábẹ́ comment section. This is Adomade. Bye for now.
Microphone là ń lò yìí.
Microphone là ń lò yìí.
Mùsùlùmí ló ṣe.
Ṣé mùsùlùmí ló ṣe?
Kí ló ṣe tẹ́ ẹ lè ṣe irú ilé?
Kí ló ṣe tí mùsùlùmí ò lè ṣe?
Wọ́n ti ṣe òní bídà.
Number one, Sharia law is not compatible with Western civilization.
Praise God, hallelujah. Mo kí òwò ọmọ Ọlọ́run tí a ní oore ọ̀fẹ́ láti máa wo fídíò yìí. Ní ọdún bíi mélòó sẹ́yìn, àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀, ẹ ó rí wípé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ pé àwọn mùsùlùmí máa wọ iná yìí tí Allah sọ nínú Sura 19 verse 70. Àmọ́ tá a bá ṣàlàyé nígbà yẹn tá a kà á, àwọn mùsùlùmí máa sọ pé irọ́ la pa, pé kò mean wọ́n máa wọnú iná yẹn, pé wọ́n kàn máa gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá based on opinion àwọn tẹ̀fsíìrì wọn. Nínú dípò gbogbo alájọ gbọ́ nǹkan tí àáfà yìí sọ pé gbogbo mùsùlùmí, torí èmi ò pẹ̀lú, àbí ṣé ìwọ tó ń gbọ́ mi pẹ̀lú? Ẹ já máa sọ pé Jesus is the only way. Èmi ò pẹ̀lú àwọn tí yóò wọ iná yẹn, torí wípé ìgbàgbọ́ mi nínú Kristi Jésù ti yọ mí kúrò níbẹ̀, ó sì ti sọ mí di ẹni ìràpadà. Tí ẹ bá lọ sínú the book of Revelation chapter 20 verse 15, ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ sínú adágún iná. Àwọn tí orúkọ wọn ò bá sí nínú ìwé ìyè, àwọn la máa sọ sínú adágún iná. Èmi ò pẹ̀lú, torí wípé ìgbàgbọ́ mi wà nínú Kristi. Ta ló wá ní ìwé ìyè yìí tá à ń sọ? Ẹ jẹ́ ká lọ sínú the book of Revelation chapter 13 verse 8. Ó ní gbogbo àwọn tí ń gbé orí ilẹ̀ ayé yóò sì máa sìn olúkúlùkù ẹni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn tí a ti pa láti ìpìlẹ̀ṣẹ̀ ayé. Ìyẹn ni pé ìwé ìyè yìí tí ọ̀dọ́ àgùntàn tá a ti pa láti ìpìlẹ̀ṣẹ̀ ayé ni. Jésù sì ni ọ̀dọ́ àgùntàn yìí. According to the book of John chapter 1 verse 29, wọ́n nígbà tí Jòhánù rí Jésù, ó ní, "Wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ." Ó túmọ̀ sí pé àwọn tó wà nínú Kristi Jésù, kò sí ní tán fẹ́ lọ ṣe nínú iná yẹn. Àwọn tí ò sí ń bẹ̀ ni wọ́n máa lọ nínú iná yẹn. Ó ní Jésù sọ ní John chapter 3 verse 36, ó ní ẹni tó bá ní ọmọ, ó ní ìyè, ẹni tí kò bá ní ọmọ kò ní ìyè bí kò ṣe ìbínú Ọlọ́run. In the book of First John chapter 5 verse 11 to 12, ó ní ẹ̀rí náà sì ni èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ẹni tí ó bá ní ọmọ, ó ní ìyè, ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run kò ní ìyè. So tó túmọ̀ sí pé ẹni tó bá ní Kristi Jésù, tó gbà á, tó yọ̀ǹda ara rẹ̀ fún un, irú ẹni yẹn ò ní tó fẹ́ lọ ṣe nínú iná, kò lọ sínú iná kankan. Àmọ́ ẹni tí ò bá ní Kristi ló ń lọ sínú iná, ẹni tí ò ní ọmọ Ọlọ́run ló ń lọ sínú iná. Ṣé wá rí wípé àwọn mùsùlùmí, belief wọn dẹ̀ rèé, ó tako nǹkan tó ń jẹ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, tàbí olùgbàlà ni, tàbí ọ̀dọ́ àgùntàn ni. Ìdí táwọn ṣe máa lọ inú iná nìyẹn. So wá rí ìwọ tó ń fẹ́ dé ibi ìsinmi lẹ́yìn ikú, màá rọ̀ ẹ́ wípé kó yọ̀ǹda ara rẹ fún Jésù lónìí kó tó di pópẹ́. Jesus is the only way. Ire o.